Ìjàm̀bá iná ṣẹlẹ̀ ó sì jó olú ilé ìjọsìn Christ Embassy nílùú Èkó. Ariwo ìkúnlẹ̀ abiyamọ o, tòun tigbe ajé ló ń jóná yìí ní ariwo tí àwọn ènìyàn mú bọnu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná tó ṣẹlẹ̀ nílùú Èkó ní ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2024 tí a wà yìí. Ṣàdédé ni a gbọ́ pé iná dédé sọ ní àárín gbùngbùn olú ilé ìjọsìn Christ Embassy tí ó wà ní agbègbè Ọ̀rẹ́gùn ní Ìkẹjà nípìnlẹ̀ Èkó. Gbogbo ènìyàn ló ń sá kíjokíjo tí wọ́n ń ṣe kìràkìtà láti wá ojútùú sí bí iná náà yóò ṣe di pípa, ṣùgbọ́n pàbó ló já sí. Wọ́n ṣe akitiyan láti pe àwọn panápaná láti wá pa iná náà. Títí di bí a ti ń sọ̀rọ̀ yìí, ohun tó fa iná náà pàtó ni ẹnikẹ́ni kò lè sọ. A gbọ́ pé ní dédé agogo 7 òwúrọ̀ ni iná náà bẹ̀rẹ̀, tí ó sì jẹ́ pé agogo 3 kọjá ìṣẹ́jú 10 ọ̀sán ni wọ́n tó rí iná náà pa, tí kò sí àyè fún àwọn olùjọ́sìn láti ṣe ìsìn nínú ìjọ náà ní àná òde yìí. Níṣe ni wọ́n darí àwọn ọmọ ìjọ sí pápá ìsọjí tó wà ní òpópónà márosẹ̀ ti Èkó sí Ìbàdàn ní ìpínlẹ̀ Ògùn láti lọ́ọ́ ṣèsìn. Ọ̀kan nínú ọmọ ìjọ fohùn lédè, ó ní a dúpẹ́ pé kò sí ẹnikẹ́ni nínú ìjọ nígbà tí ìṣẹ̀lẹ̀ iná náà bẹ̀rẹ̀, bí ó tilẹ̀ jẹ́ pé ìbànújẹ́ dorí àgbà kodò láti rí olú ilé ìjọsìn wọn tó jóná di eérú, ṣùgbọ́n ọpẹ́ pé kò sí ẹni tó fara pa. Ọ̀kan nínú àwọn ọmọ ìjọ Onyinyechi Elizabeth sọ̀rọ̀, ó ní ó dájú pé iná náà kì í ṣe lásán, ejò lọ́wọ́ nínú, àmọ́ ọpẹ́ pé kò sẹ́ni tó ṣòfò ẹ̀mí. Olórin ẹ̀mí kan jáde láyé ní lọ́ọ́lọ́ọ́ yìí. Ọ̀kan nínú àwọn olórin ẹ̀mí tí ó gbajúgbajà ní ìpínlẹ̀ Ondo ní orílẹ̀-èdè Nàìjíríà tí orúkọ rẹ̀ ń jẹ́ Yẹmí Adéọlá ni a gbọ́ pé ó jáde láyé láìpẹ́ yìí. Bísí Ajíbóyè tí gbogbo ènìyàn mọ̀ sí Sọ́gígùn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni ó kéde ikú olórin ẹ̀mí nì Yẹmí Adéọlá lórí ìtàkùn Facebook rẹ̀. Nínú ohun tí ó kọ láti ṣàpèjúwe olóògbé, ó sọ pé olóògbé jẹ́ onínúure àti ọlọ́kàn tútù. Ó fi kún un pé òun bá olóògbé sọ̀rọ̀ ní bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn láì mọ̀ wípé ọlọ́jọ́ ti ń kanlẹ̀kùn. Yẹmí Adéọlá jẹ́ ajíhìnrere tí a mọ̀ mọ́ orin ẹ̀mí tí ń runi lọ́kàn sókè láti ronúpìwàdà. Lára àwọn iṣẹ́ ribiribi rẹ̀ ni àgbékalẹ̀ orin lọ́dọọdún láti yin Ọlọ́run. Olóògbé jẹ́ ọmọ bíbí ìlú Ìsàrun ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo. A gbàdúrà kí Elédùà tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere kí ó sì tu ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ nínú. Orí ló kó arákùnrin Lukman yọ nínú àhámọ́ àìtọ́ tó ti wà fún ọdún 24 nítorí pé ó tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ lọ sí ibùdó àwọn ọlọ́pàá. Orí yéye ní mògún, ìpín ẹ̀ṣẹ̀ ló pọ̀. Ìwà ìbàjẹ́ àti àìṣòdodo tó sodo lórílẹ̀‐èdè Nàìjíríà, àgàgà ní ẹ̀ka ètò ìdájọ́ ló mú kí olódodo máa kú sí ipò ìkà. Ọ̀gbẹ́ni Lukman Adéyẹmí lo ọdún 24 gbáko lẹ́wọ̀n lórí ẹ̀sùn tí kò mọwọ́ mẹsẹ̀ sí nítorí pé ó tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ lọ sí àgọ́ ọlọ́pàá. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú arákùnrin yìí nígbà tó jáde ló ti jẹ́ kó di mímọ̀ wípé oore tígún ṣe tó fi pa lórí, tákàlàmọ̀gbò ṣe tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn mọ́ ló ń ṣe o, nípa títẹ̀lé ọ̀rẹ́ òun lọ sí àgọ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí onínúure àti ẹni tó nífẹ̀ẹ́ ọmọlàkejì dọ́kàn tí òun kò sì mọ̀ wípé oore níwọ̀n. Ó ní èyí tí ó dùn òun jù ni pé níṣe ni gbogbo àwọn amòfin àti agbófinró kọ etí ọ̀gbọinì sí gbogbo àlàyé pé òun kò mọwọ́ mẹsẹ̀. Wọ́n sọ pé irọ́ ni òun ń pa. Èyí dá ọgbẹ́ ọkàn sí òun lọ́kàn tó sì mú kí ìrònú òun yàtọ̀ gédégédé sí ti tẹ́lẹ̀. Ìpòrúurú ọkàn ohun ìbànújẹ́ ńláǹlà ló jẹ́ fún òun láti máa kojú onírúurú ìfọ̀rọ̀wánilẹ́nuwò látọwọ́ àwọn àjọ SARS lórí ẹ̀sùn tí kò tilẹ̀ yé òun. Àmọ́ orí tí yóò gbéni ló ń gbé aláwo eré kò ní o. Àjọ tó ń rí sí ìlàjà àti ìdájọ́ òdodo Center for Justice, Mercy and Reconciliation (CJMR) àti àwọn ẹgbẹ́ wọn ní Elédùà lò gẹ́gẹ́ bí agbẹnusọ àti alátìlẹ́yìn. Dídásí àwọn àjọ yìí kò ṣẹ̀yìn ẹni tó jẹ́ adarí ìyún Pásítọ̀ Hezekiah Adébọ̀bóyè Olùjọ́bí, ẹni tí Ọlọ́run lò láti mú ìtànṣán ìrètí ọ̀tun àti Àlùyọ tán sórí ìlàkàkà òmìnira nínú ọ̀ràn náà. Lukman Adeyemi jẹ́ ọmọ ìlú Ìwéré-Ilé ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iṣẹ́ ọ̀mọ̀lé ìyún bricklayer ní iṣẹ́ tí orí rán o. Oníyàwó púpọ̀ ni bàbá rẹ̀, àmọ́ ìyá rẹ̀ ní alákọ̀ọ́kọ́. Lukman sì jẹ́ ìkúnlẹ̀ kejì nínú mẹ́ta tí ìyá rẹ̀ bí. Ó jẹ́ ọmọ ọdún 26 nígbà tí ó bọ́ sínú àgbákò ìṣòro tí ó ní. Gẹ́gẹ́ bí ó ti wí, ó ní níṣe lòún dé láti ibiiṣẹ́ pẹ̀lú ọ̀rẹ́ òun tí orúkọ rẹ̀ ń jẹ́ Ismaila Lasisi tí àwọn jọ ń gbélé ní àwọn aráalé sọ pé ọlọ́pàá wá Lasisi wálé tí wọ́n sì ní kó yọjú ságọ̀ọ́ ọlọ́pàá. Lọ́gán làwọn ti gbéra tí òun sì tẹ̀lé ọ̀rẹ́ òun. Ká tóó ṣẹ́jú pẹ́, ọ̀rọ̀ ti di bá mi àfi tí wọ́n kó bọ́wọ́bọ́wọ́ bo òun lọ́wọ́ pẹ̀lú èkejì òun. Níṣẹ́ ni wọ́n dá síríà fóun dójú ikú lórí ọ̀rọ̀ tóun ò mọwọ́ mẹsẹ̀ sí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lọ́wọ́ nínú ikú arábìnrin kan tí àwọn tó jẹ́ ọ̀rẹ́ Ismaila tẹ́lẹ̀ rí gbéṣẹ́ fún láti bá wọn pọn omi níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ ilé kíkọ́. Arábìnrin ọ̀hún kúrò nílé lówùúrọ̀ tí kò sì padà sílé. Lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ Ismaila tẹ́lẹ̀ rí ló ń gbé o, àmọ́ kò gbé ọ̀dọ̀ wọn mọ́ torí èdè-àìyedè tó wáyé láàrin wọn. Níṣẹ́ ló bẹ òun láti máa gbé ọ̀dọ̀ òun tí òun sì gbà torí ojú ló ń rojú ṣàánú. Ó tẹ̀síwájú, ó ní mi ò mọ àwọn ọ̀rẹ́ Ismaila yìí rí, kódà ìrìn ò tiẹ̀ pa wá pọ̀ rí, kẹ́lẹ́dùà má jẹ́ ká rógun àkóbá. Lẹ́yìn tí wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére tí òun ti wà lẹ́wọ̀n fún ọdún 24 ní ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ọgbà àtúnṣe tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulkareem Awesu bá fi ọ̀ràn òun tó ìránṣẹ́ Ọlọ́run kan létí tí òun sì bá a sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìléwọ́. Bí ó ṣe di ọjọ́ 17 oṣù kejì ọdún tó kọjá ní àwọn àjọ CJMR yìí tí Pásítọ̀ Hezekiah Olùjọ́bí darí wá sí ọgbà àtúnṣe tí ó wà ní Ìbàrà tí wọ́n sì tẹ́tí sí ọ̀pọ̀ ènìyàn fún ìrànlọ́wọ́ tó yẹ. Àwọn àjọ yìí ló tan ìmọ́lẹ̀ sí kùdìẹ̀kudiẹ tí ọ̀rọ̀ fi lójútùú tí wọ́n sì kéde wípé mi ò jẹ̀bi ní ọjọ́ 14 oṣù kẹfà ọdún yìí. Lukman Adeyemi dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ CJMR tí Ọlọ́run lò. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ní ọgbà àtúnṣe tí òun wà lòun ti kọ́ nípa ẹ̀kọ́ Kùránì àti kọ̀ǹpútà pẹ̀lú. Kẹ́lẹ́dùà máa ṣọ́ wa ká má bá olórí burúkú dòwò pọ̀. Èmi Comfort Abídolú ló ka ìròyìn náà fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.